Ní kejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Ẹ jẹ́ kí ká máa kí gbogbo ẹ̀yin lólùfẹ́ pé ẹ kú dédé àsìkò yìí. Àárọ̀ lápá ibi tó jẹ́ àárọ̀, ọ̀sán lápá ibi tó jẹ́ ọ̀sán, alẹ́ lápá ibi tó jẹ́ alẹ́. Ó depend lórí àsìkò tó bá bá oníkálukú. Ẹ kú lé o lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí rédíò. Tí n bá ní mo fẹ́ kí àwọn tó wà lórí rédíò, ẹ̀yin tó bá jẹ́ pé YouTube lẹ ti wo prógrámù yìí, ẹ má bínú o. Àwọn tó wà lórí rédíò tí mò ń kí, òun ni àwọn tó jẹ́ wípé rédíò làwọn ti gbọ́ wa nígbà tá à ń ṣe ètò yẹn lọ́wọ́. Àwọn yẹn, àwọn gangan ni QH Radio Family tó jẹ́ pé wọ́n máa ń dá sí ètò yẹn lásìkò ìgbà tá a bá ṣe lórí rédíò. Ẹ̀yin fáǹsì wa tẹ́ wà lórí YouTube náà, QH Radio Family nìyẹn o. Ṣùgbọ́n ká ẹ lè di family yẹn tán yányán, ẹ̀yin náà lọ download rédíò wa. Rédíò yẹn bẹ́ẹ̀ ṣe máa gẹ̀tẹ̀ tó fi jẹ́ pé tá a bá ń ṣe ètò yẹn lọ́wọ́ gangan lẹ́ẹ̀ máa gbọ́. Òun ni wípé ẹ lọ sórí Play Store yín, fẹ́yìn tẹ́ bá ń lo Android, ẹ lọ search fún QH Radio. Ẹ ti rí green pẹ̀lú red náà fi design ẹ̀. QH Radio green and red òun ló wà ń bẹ̀. Tàbí kẹ́ ẹ ra tẹ QH Radio Accra. Tó bá ti gbé logo yẹn wá, ẹ̀yin ẹ̀ kàn download ẹ̀. Tẹ́ bá ti download ẹ̀ tán, ó máa wà lórí fóònù yín bí app àwọn WhatsApp àti Facebook nkankan. Tẹ́ bá ti fẹ́ gbọ́ wa, ẹ kàn lọ click lórí app yẹn, ẹ ti darapọ̀ mọ́ wa nìyẹn. But ẹ̀yin tó bá jẹ́ pé iPhone lẹ́yìn ń lò, ẹ̀yin ẹ lọ sórí Apple Store tàbí App Store, kẹ́ ẹ lọ download QH Radio níbẹ̀. The same thing náà ni red àti green, QH Radio Accra, kẹ́ ẹ download ẹ̀, ó tán, ẹ ti dára wa nìyẹn. Sódà tá a bá ti ń ṣètò yẹn lọ́wọ́, ẹ máa lè tètè máa gbọ́ wa. Bákan náà, mo tún fẹ́ fi àsìkò ìkéde fún yín pé support ta ní ká fún bàbá Mohbad, àwọn èèyàn gbìyànjú o, ṣùgbọ́n kò dàbí tíjọ́ ní, torí kí mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dá sí, but o kò tí kò dàbí. Kí ló dẹ̀ fa? Mo sọ fún yín pé eléyìí tá a ṣe fún wọn gbà yẹn tí bàbá Mohbad sọ pé àwọn dúpẹ́ gan lọ́wọ́ wa, wọ́n máa dúpẹ́ lórí eléyìí náà o, ṣùgbọ́n kò dàbí. N tó fa tìgbà yẹn ni pé a ní àwọn èèyàn kan tó jẹ́ pé owó ńláńlá ni wọ́n fún wa ńgbà yẹn. Owó yẹn la fi kún tówó yẹn fi heavy, tínú wọn fi dùn kàn gbowó ńlá. Ṣùgbọ́n tí ọ̀tẹ̀ yìí kò rí bẹ́ẹ̀. Àwọn èèyàn gbìyànjú bẹ́ẹ̀ tí àfàsìkò yìí rọ ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run ọba lódìdí bless yín, ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ bá fi nǹkan ńlá, tẹ́ ẹ bá fi owó ńlá lẹ̀ fún yẹn kan pé ẹ fi help ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé kò ní ṣe yín ní nǹkan kan, a tún pè yín wípé support ta fẹ́ fún baba Mohbad lórí ọ̀rọ̀ SAN tí wọ́n tó bẹ̀ wá fún, owó yẹn ò tí kò dàbí, kò tí ì rìn níbi tó wá dé dúró. A need the support ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run bless. Ẹ̀rí kí mo máa ń repeat ọ̀rọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èrò ti dá sí, àwọn èèyàn rẹpẹtẹ dẹ̀ dá sí, oní 10,000 dá sí, oní 20,000 dá sí, oní 15, oní 30, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n tígbà yẹn tá a ṣe ní tó jẹ́ kó yẹn lọ sókè ni pé àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé Ọlọ́run bless wọn, wọ́n dẹ̀ jáde tán. So ẹ̀yin tó bá yẹ pé Ọlọ́run bless yín tẹ́ ẹ mọ̀, kódà mo sọ fún yín lọ́jọ́ yẹn, ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé tó bá fún yín ní 1 million kò ní ìmọ̀ lára, ẹlòmíì á fún yín 500 kò ní ìmọ̀ lára. À ń pe gbogbo ẹ̀yin yẹn tó jẹ́ pé Ọlọ́run bless. Mo máa ń sọ fún yín pé Ọlọ́run bùkún gbogbo wa jura wa lọ. Àwọn èèyàn dẹ̀ ti ṣe ìwọ̀nba tí wọ́n lè ṣe pẹ̀lú ìwọ̀nba bọ́lọ́run ṣe bless wọn tó. But ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run tó bless dáadáa, tẹ́yìn gan mọ̀ pé Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ bá wa, ẹ ràn wá lọ́wọ́ lórí support tí baba Mohbad ń béèrè ní QH Radio Family. Lágbára Ọlọ́run, ojú òní ti ẹ̀yin náà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, the same Access Bank account tá à ń lò yẹn náà ni. Fẹ́yìn tẹ́ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, Access Bank yẹn náà ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀, ẹ lè chat mi privately pé ẹ nílò account number. Ẹ ti rí àwọn phone number wa ló ń lọ lórí screen yẹn. Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ sáré polówó ọjà ìṣẹ́jú kan péré kí n dé iléeṣẹ́ Renix Reshape kó tó di pé a máa tẹ̀ wájú lórí ètò. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí rédíò, ẹ má rìn jìnnà. Ọ̀rọ̀ tá a gbé wá, màmá tí ó nídìí ọ̀rọ̀ yẹn, àgbàlagbà ni wọ́n o.
Àgbàlagbà ni màmá yẹn o, àgbàlagbà ni wọ́n. Lórí ọ̀rọ̀ Mohbad náà dẹ̀ ni nǹkan tí wọ́n wá sọ, mo máa fi tó yín létí, ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré polówó ọjà láàrin ìṣẹ́jú kan. Ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrí ọ̀kan òjọ̀kan òògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health diseases. Got Revive 40X capsule, eléyìí ló ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí wọ́n sáré fún yín ní fóònù nọ́mbà yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà iléeṣẹ́ Renix, tẹ́ ẹ bá gbọ́ dáadáa, ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn, ẹ jẹ́ kí n pè fún yín fẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà Renix yẹn dáadáa. But orí WhatsApp nìkan ni kẹ́ ẹ ti pè wọ́n ṣá. Orí WhatsApp nìkan òun nìkan, ẹ má pè wọ́n lórí direct call. WhatsApp nìkan lẹ fi lè get wọ́n lórí nọ́mbà yẹn. Anywhere in the world, kò síbi tí wọ́n kì í DHL ọjà wọn sí. Gbogbo àwọn product wọn yìí ló dáa lágọ̀ọ́ ara yìí tẹ́ ẹ bá lè máa lò ó. Nọ́mbà wọn lélẹ́yìí: +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn: +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Àbí ṣé kí n tó repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí? +1 832 898 9610. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Màmá tí mò ń sọ yìí, wọ́n pè mí láàárọ̀ kùtùkùtù lénìí. Ṣé ẹ rí, ní abala àkọ́kọ́ ètò wa, ọ̀tọ̀ ní nǹkan tí a fẹ́ gbé wá sórí ètò. Màmá yẹn ò pè wá rí, ṣùgbọ́n pípè tí wọ́n pè wá, wọ́n ní kí n jọ kí n bá wọn taari ẹ̀ sí gbogbo ẹ̀yin family, torí inú family làwọn náà wà bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé a ní àwọn tó jẹ́ active member, a wà active jura wa lọ. Màmá ní kí n bá wọn béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin family wípé kí ni káwọn ṣe. Wọ́n lọ́rọ̀ Mohbad ti ń fún àwọn ní headache látìgbà tó ti kú ni. Wọ́n làwọn dẹ̀ wá wà débi wípé inú àwọn ò dùn, àwọn ò dẹ̀ lálàáfíà. Wọ́n ní kọ́lọ́mọ́ wàjọ jẹ́ pé orí ọ̀rọ̀ Mohbad kú lẹ̀mí àwọn máa bọ́ sí. Mo tiẹ̀ ṣe ládùúrà fún ọmọ ní Ọlọ́run ò ní jẹ́ kí ẹ̀mí wọn bọ́ síbẹ̀. Wọ́n ní ṣùgbọ́n kí n jọ, wọ́n ní kí n jọ kí n bá wọn sọ fún gbogbo QH Radio family pé ọgbọ́n wo làwọn lè dá. Wọ́n nítorí pé gbogbo bí à ń ṣe ń gbọ́ ọ̀rọ̀ ìyá Mohbad, ìyá Mohbad, wọ́n ló dàbí kàn rí nǹkan kan tán fi lè mú ìyá Mohbad kan fún lẹ́gbàá pé àwọn ò fojú kan irú abiyamọ bíi tiẹ̀ rí. Wọ́n láwọn ò fojú kan irú abiyamọ gẹ́gẹ́ bíi ti ìyá Mohbad rí. Wọ́n ní tá bá ti ń gbọ́rọ̀ Wùmí tó jẹ́ ìyàwó ẹ̀, àwọn bẹ́ẹ̀ lọ́n pé kọ́ ló má jẹ́ kó máa àwọn fẹ́ ru Wùmí. Wọ́n ní because kí Wùmí náà kó gbọ́ ọ̀rọ̀ yẹn létí ara ẹ̀, kó náà jókòó kó ronú sí bí ọ̀rọ̀ ikú Mohbad ṣe wá, pé ṣó gbàdúrà kí family ẹ̀ kan jọkùnrin kó fẹ́ ru tiẹ̀ níyàwó, kí ìyàwó tó fẹ́ ọmọ kó má tiẹ̀ béèrè justice, ìyá tó bí ọmọ kó má béèrè justice. Ẹ wọ́n ní ṣé kò ṣe pé wọ́n ti lọ́wọ́ ń pa ẹ̀ ló fà á. Mo kí ọlọ́wọ́ bọ́tìnì wa káàbọ̀, ẹnjìnì Akínọlá.
Màmá arúgbó yìí ló ní kí n jọ̀ọ́ ká bá wọn fi sórí atẹ́gùn fún gbogbo QH Radio family pé ẹ dákun o, kí ni nǹkan tí àwọn lè ṣe? Ìrònú ikú Mohbad àti ìdájọ́ òdodo tí a ti rí gbà, wọ́n ní ó ń ṣe àwọn bákanbákan nínú àgọ́ ara. Mo tiẹ̀ sọ fún wọn pé kán ṣe sùúrù díẹ̀, wọ́n láwọn ń ṣe sùúrù náà ni. Àwọn dídì fẹ́ kí gbogbo èèyàn kán advice àwọn lẹ́yọ kọ̀ọ̀kan ipe torí tán bá ti rántí ọ̀rọ̀ ìyá Mohbad báyìí, ìrònú ló máa ń dá sí àwọn lára. Tán bá ti rántí ọ̀rọ̀ Wùmí, ìrònú ló máa ń dá sí àwọn lára pé àti ìyá tó bí ọmọ àti ìyàwó, wọ́n sì lè máa ṣe kàtìkàtì báyìí torí Ọlọ́run. Èní ni àyájọ́ àwọn ìyá rere lágbàáyé. Ǹjẹ́ a lè tọ́ka sí ìyá Mohbad náà pé tó good mother, I no go forget you? Ṣáà lè sọ bẹ́ẹ̀ fún ìyá Mohbad? Ṣáà lè pe Wùmí ní good mother? Èmi ò sọ pé wọ́n ń ṣe good mother, but mo ń béèrè pé ṣáà lè pe wọ́n ní good mother? Ṣé bá a ṣe lè pe grandma QH Radio ní good mother, ṣé bẹ́ẹ̀ la ṣe lè pe Wùmí ní good mother? Àwọn grandma méjèèjì, àti grandma ti Amẹ́ríkà àti grandma ti UK, àtàwọn grandma mi tó jẹ́ silent watcher. A fi orí ọ̀fẹ́ yẹn a fi kí gbogbo ẹ̀yin silent listeners, ẹ̀yin silent watchers, wípé ẹ ṣe gan tẹ́ ń gbọ́ wa o. Bó tiẹ̀ jẹ́ pé ẹni tá a bá ti fún lóye nínú silent watcher, tá a bá ti lè pronounce orúkọ yín jáde báyìí, ẹ̀yin náà tó ti kúrò ní silent watcher nìyẹn, ẹ ti di normal listener. Tó màmá ní kí n bá bí yín léèrè o wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ dákun kẹ́ ẹ jọ̀ọ́, wọ́n ní kí ni nǹkan táwọn lè ṣe. Màmá ní ìrònú yẹn, wọ́n ló dàbí pé ó ti fẹ́ ṣe àwọn léṣe. Ẹ kúrọ̀ lẹ́mà.
Alábí, ẹ kúrò lẹ́. Happy Sunday.
Happy Mother's Day fún gbogbo ẹ̀yin ìyá dáadáa.
Ẹ ṣé o, God bless you o. Ẹ̀yin náà jẹ́ ọkọ rere fún gbogbo wa o. Mo kí gbogbo mothers o, happy mother to all the mothers in the house and mother to be as well.
Àmín o. Yes, ma.
Ẹ ṣé gan, God bless you.
Yes, ma.
Mo kí gbogbo ilé, mo kí family wa o.
Ẹ ṣeun ma.
Mo kí ẹyẹ kíní, ẹyẹ kejì, ẹyẹ kẹta, ẹyẹ kẹrin, ẹyẹ karùn-ún, ẹyẹ kẹfà, ẹyẹ keje, títí dé ẹyẹ 30. Mo kí everybody, kí n má gba time torí pápá àpá la máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn mummy mi, ẹ jọ̀ọ́ mummy, ní orí ìkúnlẹ̀ ni mo wà, mo fẹ́ fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ṣe mọ̀ pé tí nǹkan kan bá ṣe yín sìn, ìgbà tá a bá gba justice tán, a ní rí yín, a ṣẹ̀ṣẹ̀ rí yín, kí gbogbo wa kájọ yọ̀ lórí platform yìí pé a rí justice gbà.
Bẹ́ẹ̀.
Tí ẹ jọ̀ọ́, ṣe rí Ọlọ́run ń ṣiṣẹ́, Ọlọ́run ò kúrò nídìí àrùn, ó ń sì bẹ́ẹ̀ lọ lórí ìdájọ́ Mohbad. Tí ẹ jọ̀ọ́ màmá, ẹ fi ọwọ́ wọnú, ẹ̀yin ṣáà máa pray wípé àwọn sáìn tó ń gbà ń sìn pé Ọlọ́run á bá wọn gbé ẹrù yìí.
Àmín.
Àwọn ò ní fọpọlọ wọn ṣé, wọn dẹ̀ ní fara wọn ṣe. Ọlọ́run á kó sínú wọn, Ọlọ́run á fún wọn ní ìmọ̀ àti òye tó máa fi ṣe. Whether ọmọdé ni o, whether àgbàlagbà ní SAN o, whether ọmọdé ni, whether lọ́ọ̀yà ọmọdé ni, whether àgbàlagbà ọmọdé ni, whether ó ní experience o, àtàwọn tó ti ní experience, gbogbo wọn náà jọ ń ṣiṣẹ́ pọ̀ nsìn. Àrí ẹni ọmọ kékeré tó ṣẹ̀ jáde, a dẹ̀ rí àwọn àgbà tó ti wà lẹ́nu iṣẹ́ yìí ti pẹ́. So gbogbo wọn náà máa jọ rub mind together. So mummy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo wa ló ń worry. Even gan nephew mi sì sọ lẹ́yìn yìí pé ah, mo bá ìṣà ẹ sì wà níbẹ̀, mo dá sì wà níbẹ̀ o. Nísìn kò tí ì ju 40 minutes lọ tó sì sọ. Ṣe so ẹ jọ̀ọ́ mummy, ẹ má jẹ́ kí nǹkan kan kó ṣe yín, ẹ má jẹ́ kí ẹ má kú sílẹ̀ kí ikú tó dé. Ikú dẹ̀ ní dé.
Àmín.
Nǹkan kò ní ṣe yín, ẹ jèrè àwọn ọmọ yín lágbára Olúwa.
Àmín.
Àárí justice gbẹ̀yìn, ṣáà máa gbàdúrà.
Àmín.
Gbogbo nǹkan tá a bá dẹ̀ lè ṣe láti fi help justice lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe bí Aláàjì ṣe kọ́kọ́ sọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí Ọlọ́run gbé tó ń fún ní agbára tẹ ní owó yẹn, ẹ jọ̀ọ́ ìgbélẹ̀ tẹ̀rẹ́ àwọn tí ò ní tán ní díẹ̀ díẹ̀, wọ́n ti ṣe tiwọn. So Aláàjì, ẹ ti close chapter gbogbo àwọn tó ṣe kéékèèké.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí àti wá sí chapter àwọn tó rí lè ní lọ́wọ́, tó rí tọ́mọ̀ pa àwọn ní ẹjọ́ because ṣẹ́rí wọ́n ní ariwo kọ́ ni music o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹnu dẹ̀ kọ́ ló máa ṣe kinní yìí o.
Bẹ́ẹ̀ni.
Owó ni o. Wọ́n ní owó ni o, owó ni o, because kò sí nǹkan kan tó jẹ́ free.
Owó ni.
Honestly, nothing is free ní ìlú yìí gan. Nothing is free. Afẹ́fẹ́ tá à ń fẹ́ sí mú gan, we pay through our nose. Nothing is free. Ká má ti wá sọ location nine, èyí náà mọ̀ yìí pé wọ́n máa ní ìdòwò fún gbogbo wọn dẹ̀ ní owó ní kẹ̀kẹ́ ìyìn rere or something like that. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tọ́lọ́run bá bùkún, ẹ bùkún wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ tó lọ́run, ẹ má dá wa dá, ẹ má jẹ́ kójú kó tì wá, ẹ má dẹ̀.
Wọ́n ní tán bá ti rántí ọ̀rọ̀ Wùmí àti tìyá Mohbad ló máa ń bà wọ́n nú jẹ́ jù.
Àmọ́ mi mo ti sọ, ẹ wo aláàjì mi sọ, mummy, ẹ má ro tàwọn ènìyàn o.
Àwọn òkú ayé làwọn méjì tẹ̀sán yẹn. Àwọn yẹn ń ṣàbíàmọ̀, wọn ń ṣàbíàmọ̀ gidi. They are not abíàmọ̀. Wọn ò kì í ṣe ìyá. Ẹ bá rí ìyá gidi, ó máa ṣí ṣòkòtò ní fún àwọn ọmọ ẹ̀. Ṣẹ́rí alájì, ibì kan ìgbà tá a lọ ṣe program kan, wọ́n ní ká gbàdúrà. A gbàdúrà fún church, a gbàdúrà fún Nàìjíríà, a gbàdúrà fún ìlú tá a wà. Crusade la lọ, a gbàdúrà fún ìlú tá a wà, la gbàdúrà fún gbogbo àwọn pásítọ̀ wa. So ẹni tó wá ń darí pásítọ̀ ìjọ yẹn, ìpín kí ní ká lọ ṣe ló wá ní ká gbàdúrà fáwọn ọmọ wa. Wà láìka alájì, 1 hour àti ìdákẹ́. Ní báyìí wá ní, ah, ó ní ẹ hold on. Ó nígbà tá ní ká gbàdúrà fún ìlú, ẹ gbà ṣókí, ẹ gbàdúrà fún orílẹ̀-èdè, ẹ gbà ṣókí, ẹ gbàdúrà fún gbogbo ibi tẹ́ wà, community wà, ẹ gbà ṣókí, ẹ gbàdúrà fáwọn ọkọ yín, ẹ kò gbà 2 minutes. But wọ́n ní kẹ́ gbàdúrà fún àwọn ọmọ yín, ẹ wá orúkọ àwọn ọmọ yẹn àti grandchildren àtọmọ tó ń tí bí àti tó ń tí lóyún àti tó ń tí máa rí, gbogbo wọn lábẹ́rẹ́ sí ni ó lu aago títí, kò sí kọ̀ọ̀kan wa tó dá lóhùn.
Lẹ́ẹ̀bá dáhùn.
Ìgbà tá satisfy.
Ẹ̀ dá lóhùn.
Kò sí kọ̀ọ̀kan wa tó dáhùn, àdá lóhùn kan ti gbà tá satisfy. Àní máa kan wà lẹ́gbẹ̀ẹ́ wọn láti kúrò ní pé gbogbo orúkọ àwọn ọmọ tí mo dárúkọ lòún gbọ́, lòún mọ̀ sẹ́mọ̀. So òbí nìyẹn, àwọn òbí nìyẹn, ìyá nìyẹn, ìyá tí ò fẹ́ kí nǹkan kókó ṣe ọmọ ẹ̀, tó pé tó bá gbé, tó bá gbọ́ ìgbé ọmọ ẹ̀ báyìí, àtàgìrì àwọn ìyá nìyẹn. Ṣe rí sẹ̀pẹ̀tẹ̀rì àti efólo, wọn ò ṣe ya o. Mọ́mì, ẹ má pè wọ́n níyà. So ẹ fọkàn ara yín balẹ̀, ẹ jẹun, ẹ mú mi dáadáa, kẹ́ ẹ dẹ̀ sùn lásìkò, ẹ máa jẹ garlic, ẹ máa mu ginger, ẹ fọkàn balẹ̀, àárí justice. Ẹ jọ̀ọ́ mọ́mì, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, torí pé ìgbà tá a bá ń celebrate báyìí, ṣé mo péjọ aláàjì ẹ̀ lè bí pé ṣé mo kí mo lè jókòó sí ara mi, mo dẹ̀ ń wò ó, ṣé nìkan kò gbọ́ mi, èmi ni èmi àti yín náà sọ, mo dẹ̀ ń sọ, mo dẹ̀ ní ẹ túró bàbá ti gba justice tán, kí a rí justice fún ọba, kí la máa ṣe fún aláàjì àti gbàgbọ́ tó wà mẹ́yẹn náà? Mo kò bẹ̀rẹ̀ sí ní ìwò lórí mi pé kí la máa ṣe, mo la máa celebrate yín, à celebrate ara gbogbo àwọn wá sórí program ṣé mo pé nǹkan tí mo rò nìyẹn. So mama, ẹ má worry, a máa rí justice, a lè máa celebrate, a máa ṣe kí a máa celebrate pé ọmọ yẹn kú, but a celebrate pé we win, we are the winner. So ẹjọ́ tó lọ́nà, a rí justice.
A máa kọ wíná òwò wíná.
Winner ẹgbàá tó, God bless you. So a máa rí justice, àwa la máa borí. Ẹni tí ibi tó kù kò ti borí ìmọ́lẹ̀ ni, kò possible, òkùnkùn lè borí ìmọ́lẹ̀, and we are talking about ìmọ́lẹ̀. Ah, mọ́mì, ẹ fọkànbalẹ̀, ẹ rest case yín, kéèyàn máa gbàdúrà, Ọlọ́run á fún wa ṣe.
Àmín. Ẹ ṣé ma.
Aláàjì, kò ní sú yín o. Mo kí gbogbo yín o.
Ẹ ṣé grandma.
God bless you, sir.
Yes, ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ló ẹ̀ máa kúrò lẹ́ẹ̀.
Ẹ kú ilé là ń kí ara ilé o, èrò wa là ń kérú ọ̀nà. Ewúrẹ́ tó wọlé tí ò kágò, ó dẹran àmúso. Àgùntàn tó wọlé tí ò kágò, ó dẹran àmúwọlé yá. Mo kí gbogbo àwọn olóyè tó ti ṣáájú o. Ah, Ayékòótọ́ one of QH Radio ló ń wọlé báyìí o.
Ẹ ti kúrò láàfin finally.
Mo ti gbà sí girama lẹ́nu, mi ò ní choice. Àwọn ìyá wa.
Grandma Grandma náà fún yín ní ayé kò tọ́ QH.
Ìyá mi nìyẹn, mo ti gbà sí wọn lẹ́nu.
Tẹ́ ẹ bá fẹ́ pè tó fẹ́ dùn dáadáa, ẹ kàn sọ pé ayé kò tọ́ QH Radio, simple.
Ok, ẹ olóò mo sọ, mo ní Ayékòótọ́ one of QH Radio.
Ẹ ó ti gùn jù bẹ́ẹ̀, kò tó wá dùn dáadáa. Ó yẹ yín.
Ayékòótọ́ QH Radio.
Ọ̀tán, ìyẹn ló simple. Ayé kò tọ́ QH Radio ló ń sọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn jàre.
Tó ọ̀rọ̀ nìyẹn o, etí mọ̀mọ́ ìyá arúgbó fi ránṣẹ́ sí wa nìyẹn o.
Ṣe rí nǹkan tí màá sọ fún mọ́mì wa, ìyá wa, ni pé kò sí ẹni tí kinní yóò bà. Aláàjì, ká má parọ́ tọ́ra wa jẹ, 75% àwọn èèyàn lé ọ̀rọ̀ yẹn ló mú lọ́kàn. A kò ní ẹ̀mí àti gbọ́rọ̀ sára jura wa lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sick gan lórí ọ̀rọ̀ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sick gan. Mo ìwà yìí, mo sọ pé bóyá èmi gan jẹ́ bọ́ọ̀sì tó yìí. Ìgbà mi lóòrùn, màá tún jí, màá tún tan fóònù, màá tún wo social media pé kí ni wọ́n tún sọ nípa ọ̀rọ̀ ọmọ yìí. Mi ò ń ṣe fáwọn pé èèyàn ń tẹ̀lé kí ni social media, mi ò mọ̀ṣẹ́ lẹ́yìn Kí n kọ̀ wà ní WhatsApp wọn, family group, mi ò ṣe tó, but níjọ́ tí mo ti wà lucky tí mo ti gbọ́ ọ̀rọ̀ yín YouTube lórí ọ̀rọ̀ Mohbad láti bí ṣe September 15 àbí September 16 tí mo ti bẹ̀rẹ̀.
Tá a ti bẹ̀rẹ̀.
Ni mo ti wò pé
Ó pósù 8 lénìí.
Ó kọjá àfẹnusọ. So àmọ̀ràn mi fún mọ́mì wa ni pé kó jọ, kó má jẹ́ kí gbà tí justice bá prevail tán, nǹkan mìíràn a máa sọ. Lágbára Ọlọ́run, a máa rí justice.
Àmín.
Kó fi ọkàn balẹ̀, kọ́kàn rí ìyá Mohbad àti Wùmí àtàwọn follower Wùmí ní pé wọn ò exist. Kọ́ rí wọn nírìí pé wọn ò exist, torí nǹkan tójú ò bá rí kò kí ń bọkàn jẹ́. So kọ́ gbọ́kàn kúrò lára wọn, kọ́ focus sí pé lágbára Ọlọ́run, a máa rí justice, and by the grace of God, justice yẹn máa prevail. So mo rọ mọ́mí wa kọ́ jọ, kọ́ gbé gbogbo wa náà là ń rò ó, but àwa náà à ń gbé kúrò lára ni, torí pé kò easy, kò easy.
Wọ́n ní gbogbo ìgbà Wọ́n ní gbogbo ìgbà tá a bá ti rántí kan pé a ti gbọ́ kí ìyàwó ẹni tó kú kó má béèrè justice, kí ìyá rẹ̀ náà dẹ̀ má béèrè.
So àmọ̀ràn mi fún wọn ni pé kọ́ jọ.
Wọ́n ní ìyá àtìyàwó ló súnmọ́ pé jù, àwọn méjèèjì ò tiẹ̀ wá béèrè rárá.
Bẹ́ẹ̀ ni o. Ah, Alhaji, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ nínú ayé. Àti rí ìyá tó bí ọmọ tó dọmi lọ́mọ ẹ̀ lórí, wọ́n bèèrè pé kí ló ṣẹlẹ̀, ó lọ́kọ òun tí ó ń fún látẹ̀sán ju òun lọ, ọmọ tó bí inú ara ẹ̀ ní o.
Ọmọ tó bí fúnra ẹ̀.
So, kò sí bẹ́ẹ̀ ni Alhaji, ó da omi gbóná nu kẹ́tù, ó dà lé ọmọ yẹn lórí. Wọ́n wá ń bí pé ṣé ìdí ń díẹ̀ ni, ó lánìgbà tóun ti bí lọ́kọ òun ti ṣìfà àtẹ̀sán sórí ọmọ yẹn, kò fóun látẹ̀sán mọ́, ó wá fẹ́ pa á ni. So kò sí nǹkan tó tún tí àwọn Mohbad àti Wùmí bá choose láti gba pass tó fẹ́ gbà, kò jọ wá lójú. Inú ayé láyé ń gbé. So kò jọ wá lójú, bọ̀ mọ́mí màmá kọ́ ọ̀rọ̀ pé kọ́ jọ, kọ́ fira wọn lọ́kàn, kọ́ fira wọn lọ́kàn balẹ̀, kọ́ máa rò ó, kọ́kọ́ máa fọkàn gbà pé justice á prevail.
Kọ́ máa fi ọkàn.
Alhaji, lórí bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ àná pé wọ́n ní ìyá Mohbad ló ń bẹ àwọn family bàbá Mohbad.
Ok.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa díẹ̀ lò torí mi ò ní àǹfààní àti wọlé rárá lánàá. Mo yẹ gbìyànjú tó. Ṣe rí bàbá Mohbad, èmi ò bẹ̀ wọ́n o, bọ̀ àmọ̀ràn mo fẹ́ fún wọn. Tó bá lọ serve sí wọn lọ́wọ́, torí ṣe rí Fálànà ló ń kú gbogbo story yìí, gbogbo bó ṣe ń plot graph, iṣẹ́ wọn Fálànà ni. Fálànà, Ìyábọ̀ Òjó àtàwọn lọ́balọ́ba àtàwọn politician ní Nàìjíríà tí a mọ̀ tá a fẹ́ dárúkọ, àwọn náà plot graph yẹn pé òkè ibi tó rọ̀ lọ yìí, ẹ ká yí ilé àdúrà lórí. Tí bàbá Mohbad gẹ́gẹ́ bí church man tó jẹ́, kò ní fẹ́ gbégbèsè tó wáyé pé ó bá gbọ́ pé ọmọ òun ni ó padà ṣe kinní yẹn. Bọ́ mo wá bẹ bàbá Mohbad pé kó má ṣe nǹkan tó wà lọ́kàn ẹ̀ bọ̀, tó bá fi lọ sọ pé bóyá lẹ́yìn òrẹ́yìn wọ́n wá ní àwọn fẹ́ gba nǹkan tó ń sọ wípé ẹ̀kọ́ wọn fẹ́ gbolé tì í. Mi ò gbàdúrà kí nǹkan mi ṣẹlẹ̀ sí wọn tó jẹ́ lè lọ o, kọ́ má fọkàn sí pé anybody wà fún wọn o. Pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀ tán, ìjà ló dálẹ̀.
Pé wọn àgbọ́dọ̀ gbà lẹ́ ń sọ.
Wọn gbọ́dọ̀ gbà. Tó bá fẹ́ tẹ̀lé normal procedure, Alhaji, tó bá fẹ́ tẹ̀lé normal procedure, ìka tó bá ṣẹ̀ ló bá gbọ́dọ̀ gé. Ọmọ ìdíjì náà sí pé ẹ ṣe bàbá òun tó ẹ ṣètẹ̀ bí aráàta. Ẹ mú un bí aráàta. Kò sẹ́ni tó force pé kó sọ náà, fúnra ẹ̀ ló sọ. Ìyá ẹ̀ náà tún testify sí i pé àdúrà ti sọ pé Jòsí kọ́ ni bàbá òun, òun náà dẹ̀ gbà pé kì í ṣe Jòsí ni bàbá ẹ̀. So náà, kí ló wá lọ ń bẹ̀bẹ̀ fún? Ẹ jẹ́ kó treat àdúrà bí aráàta. Nígbà tí ó bá ń fi ẹnu géètì.
Ó mì pé ọmọ ọlọ́mọ wà lè pa ọmọ tí bàbá Mohbad kó dẹ̀ lọ lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni o. Nígbà tí ẹni tó sọ pé kì í ṣe bàbá òun tó wá pa ìwọ tó wá pọmọ tiẹ̀, ó wá fẹ́ gbà pé kí ọ̀rọ̀ yanjú, kò gbọ́dọ̀ yanjú. Nígbà tó bá ń fi entrance géètì ẹ̀wọ̀n egbére tó fi hàn àdúrà, nǹkan tó mọ̀ nípa gbogbo ọ̀rọ̀ yìí á sọ. So kóòtù yẹn wọ́n gbọ́dọ̀ lọ, dandan ní dandan lówó orí kóòtù yẹn, wọ́n gbọ́dọ̀ lọ. From there, ọ̀rọ̀ alójútùú. And again, tí Mohbad bá tún padà wá, tí mo mọ̀ kí wọ́n gbọ́n tá à ń sọ o, tó padà lọ, ókè, gbà tó bá lọ bẹ̀bẹ̀ sí wọn, ọ̀rọ̀ tí mú cameraman wọn dání.
Wọ́n ń gbọ́ wá. Rárá, ìyẹn ò sí mbẹ̀.
Bọ̀ nígbà tó fẹ́ máa takù àbùkù bàbá Mohbad pé òun ló rán àwọn ẹ̀kọ́ lọ gún Mohbad, pé òun kọ́ lòun bí Mohbad fún, aṣọ fake lòun fún un, ìgbà ṣàwọn.
Wọ́n record yẹn.
Cameraman wọn wà active.
Nígbà tó lọ gbé ẹrù lọ́jà, cameraman wọn wà active. Náà tó wá fẹ́ lọ bẹ̀bẹ̀ ní family àwọn bàbá Mohbad, cameraman bóyá ó sì kì ní àbí ẹsẹ̀ ló ń dùn àbí ọ̀nà fún ló ń dùn òun náà bíi George Corona. So nǹkan tí wọ́n fẹ́ sọ sí pé whenever tó bá tún padà wá, bẹ́ẹ̀ bàbá Mohbad ní o àbí kan náà ẹbí wọn ò kọ́ wọn náà kọ́ ṣe record gbogbo bóyá sọ kọ́ dẹ̀ máa bí pé ẹ̀bẹ̀ tó wá ń bẹ̀ wá yìí nígbà tó sọ pé bàbá yìí ló rán ọmọ ẹ̀ kò ló rán ọmọ ẹ̀ kọ́ lọ pa kọ́ lọ gún ọmọ, ṣé òótọ́ ni àbírọ́? Evidence wo ló ní kó prove ẹ̀ mbẹ̀ kó wà ní kámẹ́rà yẹn? Ọ̀rọ̀ aṣọ fake tó ṣe kó sọ mọ́rọ̀, gbogbo bí ṣe kú wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ kó sọ mọ́rọ̀ tó kí gbogbo ayé náà gbọ́ nígbà tó lọ. Ó lè tún mi láṣọ sí òwò ní gbangba kó máa daṣọ bò mí mọ́ inú ìkọ̀rọ̀ yàrá.
Ní kọ̀rọ̀ yàrá.
Kò possible.
A lè díẹ̀.
Kò possible.
A lè díẹ̀.
So ẹ gbangba tó ti tú mi sí ọ̀yẹ́ gbangba lèmi náà máa tú ẹ sí o. So one one ni Ọlọ́run ò bínú sí. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Mo kí àwọn olóyè tuntun tuntun tuntun
Ó ti yé mi. Ayé kò tọ́ QH Radio.
Ọ̀gá mi, èmi nìyẹn. Sọ yẹ kí n fi ìlàlẹ̀ kẹ́lómi tún pè wọlé.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ayé kò tọ́ wà nù.
All right.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan.
Hello.
Kálẹ́ sà o.
Bàbá olóyè rẹpẹtẹ.
Kan olóyè rẹpẹtẹ ló ra wọlé wẹ́rẹ́ yìí o.
Ẹyẹ alákọ̀ọ́kọ́.
Èmi ní ẹyẹ àkọ́kọ́.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Bọ́tìnì of QH radio station in Accra.
Tẹ́ ẹ wá kó gbogbo ẹ̀ tán, bàbá olóyè rẹpẹtẹ.
AKA bàbá olóyè rẹpẹtẹ.
Ẹnìkan tiẹ̀ tó ní ká bá yín forúkọ kan sí mo á ní hà mọ́lẹ̀ ti kọ́fà ẹ̀ pẹ̀lú.
Irọ́, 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 mo ti kọ́ fà ẹ̀.
Àbí n sọ àbí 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 bá yín foyè yẹn tọrọ yẹn, ẹ̀yin nìkan lè jẹ́ o.
Àwọn èèyàn ń bẹ nílẹ̀ kan tẹ̀ tí mo fẹ́ fún. Ee, Aláàjì.
Ẹ̀yin nìkan ni o.
Ìwúyè ọ̀hún gan ṣe nọ́mà náà, ẹ̀kan ṣo la máa kó kúrò lẹ̀. Ẹ fi lé lórí.
Ẹ mọ tí wọ́n ní kí n fún yín. Wọ́n ní tá a bá Wọ́n ní tá a bá ti kí yín tán, ẹyẹ àkọ́kọ́ tẹ ní èmi nìyẹn, ọlọ́wọ́ bọ́tìnì tẹ ní èmi nìyẹn.
Àbí gbọ́nà o.
Wọ́n ní kó tó kan bàbá olóyè rẹpẹtẹ, kí n wá bá yín fi kún pé aka alóògùn máṣíkà.
Kódà tó bá ti jẹ́ pé yẹn ni. Kódà ẹni tó fún mi ní òye yẹn, ó rí mi tán, ó dẹ̀ mọ̀ mí tán. Nídẹ̀yìn Ọlọ́run, ẹni ẹ rí mi tán, ó dẹ̀ mọ̀ mí tán.
Wọ́n ní aka alóògùn máṣíkà.
Alóògùn máa ṣe of QH radio.
Tí gbogbo èèyàn mọ̀ sí bàbá olóyè rẹpẹtẹ.
Bàbá ọ̀dà, kò sí problem. Àti fòǹtẹ̀lé náà nìyẹn. Àti fòǹtẹ̀lé náà nìyẹn.
Ẹ wo ẹnjìníà, kò sóyè mọ́ o, kò sóyè mọ́ o, ah, kò sóyè fún yín mọ́ o, ah, tẹ́ ẹ sáà ń kóyè ńlẹ̀ báyìí.
Ẹni tọ́lá bá tọ́ sí òun la máa fi ń fún.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, mo kí nínú studio ń bẹ, ẹ kú ọwọ́ ìrọ̀lẹ́, àdẹ̀kù sí mi nì. Mo kí gbogbo ẹ̀yin grandma mi nínú QH radio lọ́mọdé lágbà. Mo kí yín pé happy Mother's Day.
Yes sir.
Mo kí gbogbo àwọn obìnrin àgbáyé tó ń jẹ́ obìnrin rere, tó ń dàbí obìnrin bíi mẹ́ta sí mẹ́rin kan tó jẹ́ pé tá a bá ti jáde báyìí àbí tá a bá ń wọlé bọ̀ báyìí, tá a jí nídàjí báyìí, èpè gangan bí eré ètò pé àládùá tá a ń pè lépè yẹn, èpè la fi ń ṣe titi wọn. Bí Ṣẹpẹtẹrì Ìyábọ̀ Òjó, èpè la fi ń ṣe titi wọn. Tó bí irú ẹ̀yìn àbóṣìṣe àbáyàdé yẹn, èpè ní títí ẹ̀. Wùnmí ní tiẹ̀, èpè tó ti ní èpè gangan là ń fún ẹ̀.
Àdúà. Ah, mo ṣe bẹ́ẹ̀ ládùúà ní tiẹ̀ ni.
So àdúrà yẹn, so àdúrà kẹ̀, èpè ní èpè tó jiná gangan ní títí ẹ̀. So àwọn yẹn ò sí nínú abiyamọ ayé, wọn ò sí nínú abiyamọ rere, abiagba ní gbogbo àwọn yẹn. So in the whole world, happy Mother's Day. Mo kí gbogbo ẹ̀yin obìnrin lápapọ̀, ẹ̀sùn àkùsí mi ní àṣọpọ̀ rẹ̀.
Àmín.
Gbogbo àwọn ọkùnrin tá à ń bẹ nínú QH Radio lápapọ̀. Èní ni Mother's Day o.
Bẹ́ẹ̀ni.
Mo ti send nǹkan Mother's Day fún ìyàwó tèmi o. Ẹ jẹ́ kí gbogbo wa pátá ká ṣe fún ìyá wa, ká ṣe fún àwọn ìyàwó wa. Bá a ṣe máa ń ṣe nìyẹn nínú ṣọ́ọ̀ṣì. So mo polongo ẹ̀ lórí QH Radio.
Alóògùn máṣèkà.
Gbogbo àwọn ọkùnrin wa kọ́. Àlóògùn máa ṣèkà nìyẹn o. Mọ̀ ń jáyé o.
Tó.
Ajá Hamzat Quadri.
Yes sir.
Èyí tẹ́ ẹ̀ nà sórí afẹ́fẹ́ nírọ̀lẹ́ yìí.
Bẹ́ẹ̀ni. Ìkànnù ọ̀yà wa.
Ṣé ẹ rí i pé kò ń ṣèmi nìkan?
Kò ń ṣẹ̀yìn nìkan.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣẹ̀yìn nìkan.
Kò ń ṣèmi nìkan ṣo ni kinní yẹn máa ń ṣe. Ṣé ẹ rí ìyá yẹn? Ẹ̀bẹ̀ lèmi máa bẹ̀ wọ́n o. Mo ń bẹ̀ wọ́n gan. Orí ìdọ̀bálẹ̀ lèmi tiẹ̀ wà báyìí nísìnyí tí mo fi ń bẹ mọ́mì wa yẹn. Ìyá rere gangan ni wọ́n. Mo tún kí lẹ́ẹ̀kan sí pé happy Mother's Day ma. Ẹ̀mí gígùn àtàlàáfíà ara Ọlọ́run àtúbọ̀ jogún ẹ̀ fún yín.
Àmín.
Màmá, sùúrù ní kẹ́ ẹ ṣe, òwúrọ̀ tó lọ́jọ́ ni. Ẹ gbọ́, ó máa ìtumọ̀ sí rere. Ìwé mímọ́ ní ìrètí pípẹ́ ó máa ń ṣe ọkàn láàárẹ̀ ni. Ṣùgbọ́n à ń fi ìgbàgbọ́ wa gbé e. Wípé kí ìgbàgbọ́ wa kẹ̀dẹ̀ ní kó dẹ̀ mú wa lára dá. Ó dẹ̀ dá èmi lójú wípé ìgbàgbọ́ wa máa mú wa lára dá lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹ má fi àìsàn sí àgọ́ ara yín o. Ẹ má wo ti abiagba tí í ṣe fake mother to Mohbad. Ẹ má wo ti obìnrin yẹn o. Ẹ má wo ti Wùnmí. Ẹ má wo ti Ṣẹ̀pẹ̀tẹ̀rì Ìyábọ̀ Òjó. Ẹ má wo gbogbo àwọn supporters àwọn Wùnmí tó jẹ́ pé wọ́n ń ṣe abiyamọ lórí ilẹ̀ alàyè. Ẹ má fi dá àìsàn sí àgọ́ ara yín màmá. Nítorí nígbà tí justice bá wá land tàbẹ̀ sí jubilate, afẹ́kẹ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyàwó yìí tẹ́ pẹ̀lú wa. Ìyàwó mi sọ ọ̀rọ̀ kan ní nígbà tí mo sáré padà lọ sí Èkó ní first week of March tí mo wà lórí program. Bó ṣe ti ṣọ́ọ̀bù dé tó wọnú ilé lọ́jọ́ yẹn tó ti wá rí mo plug ẹ̀ mọ́ speaker. Bó ṣe fẹ́ ṣílẹ̀kùn láti ìbákóní báyìí ló ti wá ń gbọ́, ah, oní bàbá QH radio ó ti lọ sí Ghana, ó ló ti travel lọ sí Ghana. Nígbà wọnú ilé ló bá bá mi. Ó ní bí àmú ní yes ìfẹ́. Ó ní kí ẹ bá tẹ̀ wá win gan sef, ẹ̀yin àti Aláàjì Hamzat Quadri yẹn. Ó ní ṣé ibi ìbàyìí náà máa wà ní àbẹ́ máa lọ sí Ghana láti lọ celebrate? Mo ní gbogbo ala máa wọlé sí Ghana o. Máa wọlé sí Ghana. Mo ní ọ̀rọ̀ tí mo tó ń bèèrè lọ́mì, mo ní kò ṣe ọ̀rọ̀ eré.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó jẹ́ pé a máa pera, a máa wọlé sí Ghana ni. A ní láti celebrate ẹ̀. Nítorí àwọn tá a wà lórí ọ̀rọ̀ yìí níbẹ̀ QH Radio, Bukky Jesse ló tún follow wa jù bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹjọ́ mọ́mi wa, ẹjọ́ ṣe ni mo bẹ̀ yín. Ẹ má fi ọ̀rọ̀ ìyá Mohbad àti Wùnmí, ẹ má fi dá àìsàn sí àgọ́ ara yín. Ṣé ẹrẹ́ mi ọmọ yín tí mo ń sọ̀rọ̀ yìí màmá, ìyànjú ọ̀rọ̀ là ń gbà yín o. Ọ̀rọ̀ Mohbad fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ mi nínú ọ́fíìsì. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é ni. Àwọn òyìnbó mi méjì, wọ́n fún mi ní wọ́n ní lẹ́tà tán, díẹ̀ ló kù. Mo ṣe jókòó yẹn, mo ṣe pé ara mi wá sílé nìyẹn. Kò sí ọjọ́ tí n bá wá jókòó tí n bá wo bí ọmọ ẹ ṣe máa ń jó lórí àwọn fídíò ẹ̀ kọ̀ọ̀kan, mo máa bú sí gbé ni. Ike àdúrú ọmọ tó dàgbà tó yìí. Ìyá ẹ jẹ́ dìnnà ẹ̀ lójú ayé gangan. Ìyá tó bí ó dínà ọmọ yẹn lójú ayé. Ọmọ yẹn tún kú. Ikú tọmọ yẹn wá kú, kò ń ṣe pé ìyá yẹn kò lọ́wọ́ nínú ẹ̀. Ìyá fake mother to Mohbad, ó mọ ikú tó pa Mohbad, ó mọ 95% ikú tó pa Mohbad. Ó pa ọmọ yẹn tán, nílẹ̀ tó pa ọmọ yẹn tán, ó tún dìnnà òkú ẹ̀. Èmi ò rí irú ìyá bí irú fake mother to Mohbad o, àbí agbani abóṣìdí àbáyàdé. Ìyẹn ò ń ṣe good mother o. A lè pè ní good mother, bad mother. Alhaji.
Ó yé mi, ó yé mi dáadáa.
Bad mother. Kẹ́rí group wọn yẹn látòrí Ṣẹpẹtẹ́rì, Wùnmí, ìyá Wùnmí, fake mother to Mohbad, táǹpẹ̀ ní àbóṣìdé yẹn, àbáyàdé yẹn, wọn ò ń ṣe good mother.
They are totally bad mother nígbèsí ayé wọn. Bí gúùpù ẹ ṣe wà ẹ, ọmọ ò lè sin wọn, kò í ṣèpè. Nítorí ohun ènìyàn òun ní ohun Ọlọ́run. Gbogbo ohun tó bá fẹ́ tó fi ẹnu ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ló máa ṣe fún ẹ o. Nínú ìṣe ẹ, nínú ìwà ẹ, ó ti di dandan kí Ọlọ́run kó dẹ lóhùn. Èmi rò pé mi nìkan ṣo ni kíní ẹ máa ń ṣe ni o. Mi mọ̀ pé kíní ẹ tó ń ṣe adúrú mọ́mi wa tí wọ́n ti di pè é láàárọ̀ ẹ̀ tó ń ṣàlàyé fún yín. Aláàjì.
Kódà wọ́n ló ti pẹ́ wọ́n ló ti pẹ́ gan àwọn wá rí pé kínní ti ń lọ sórí góńgóró ẹ̀mí àwọn pé ah.
Kò ṣeé fi Ó ti sọ pé ẹ̀mí wọn bó dẹ̀ ṣe bó ṣe yà tètè pé yẹn. Kó gbéra o, oníkálukú QH Radio lẹ́ẹ̀kan sí i, ẹ jọ ẹ dìde. Ìyálọ́jọ́ of QH Radio. Ẹ bá ní fóònù lẹ́nà kí àwọn ẹlòmíín kan. Aláàjì.
Yes sir, mo gbọ́ yìí.
Ẹ mo ní ṣé ká drop people's opinion ní alẹ́ yìí? Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ náà sórí afẹ́fẹ́.
Ẹ bẹ́ẹ̀. Ọ̀ya ọ̀ya, tá a bá ti ń parí ètò ilé kẹ́ máa drop people's opinion, torí people's opinion yẹn ó máa tètè wáyé lẹ́yìn ètò eléyìí, people's opinion ló máa tẹ̀lé.
Ok, kò sí problem ẹ. Ok, kò sí problem, mo ti gbọ́.
Ẹ ṣe sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ mú.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọlé sórí rédíò, nǹkan tá à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ ìkan nínú àwọn grandma wa, because silent grandma lẹ́ni yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ń sìn wọ́n ti di normal grandma, torí lè ní ni wọ́n reach out sí mi pé ọ̀rọ̀ kan bẹ tí wọ́n fẹ́ kí n bọ̀ náà sórí atẹ́gùn, ká sì bá wọn béèrè lọ gbogbo àwọn èèyàn pé ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ dórí góńgóró ẹ̀mí àwọn, pé ọ̀rọ̀ ikú Mohbad yẹn, wọ́n ní bí òní ṣe wá jẹ́ àyájọ́ gbogbo àwọn ìyá lágbàáyé, wọ́n níyẹn ló mú àwọn rántí Mohbad àti ipa tíya rẹ̀ ń kó pẹ̀lú ipa tíyàwó rẹ̀ ń kó, pé nínú ẹni tó súnmọ́ ọkùnrin jù, ìyá àtìyàwó ẹ̀ ni, pé àwọn wá rí pé ìyá Mohbad, àwọn rí pé kò béèrè justice, Wùmí kò béèrè justice, àwọn méjì tó yẹ kó súnmọ́ jù, pé lọ́n wá rò pé ṣé good mother náà ládẹ̀ pé ìyá Mohbad, ṣé good mother náà lápè Wùmí? Wọ́n nípa bámbárí ẹ̀ ni pé ọ̀rọ̀ Mohbad ti fẹ́ hàn àwọn léèmọ̀, ó ti fẹ́ ṣe àwọn léṣe. Ìdí nìyẹn tán fi ní pé ká bọ̀ béèrè lọ gbogbo QH Radio family pé ìmọ̀ràn wo lẹ ní fáwọn o, ọ̀nà wo lẹ rò pé àwọn lè gbé kínní ìgbà tí òfin ní la okùn ẹ̀mí àwọn lọ. Wọ́n nítorí bí ìgbà tó jẹ́ pọ̀nà bí Mohbad làwọn ṣe máa ń rò, àwọn wá rí i pé ẹni tó jẹ̀yà Mohbad fúnra ẹ̀ gan-an kò tiẹ̀ ríro báwọn gan ṣe ń rò fúnra ra wọn. Ní tí gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń là wá lọ́yẹ̀, tí wọ́n ti ń dá sí látàárọ̀ nìyẹn. Ah, hello ma.
Hello sir, ẹ ra sir, ẹ káàsán sir, ẹ pẹ̀lẹ́.
Mọ́mí wa Alájà Animaṣàwọn,
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa. Mo ní kí gbogbo àwọn ẹbí mi ní o, ẹbí QH Radio, mo ní kí gbogbo yẹn.
oyè wo la wá fẹ́ fún yín báyìí o?
Èmi ò nídìí oyè. Àfi Mr. Àfi ti lóun ò fẹ́ kínní. Ẹ bá ń sọ fún àwọn díje bàjẹ́ pé a ti win ní match wa o, a ti win ní o, a ti win ní o. À ń lọ final, à ń lọ final, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sasna wọ́n lè sábà gba kọ́ọ̀pù ni, wọ́n lè máa já fáínà ní ṣá.
Anyway. Ah, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yìn yìí tẹ́ gbé wá yìí, màmá wa, ẹ̀bẹ̀ ni máa bẹ̀ wọ́n. Mi mọ̀ bóyá ẹlẹ́sìn Christian ni wọ́n àbí Muslim. Tó wáyé pé Christian ni wọ́n, kọjọ kọ́ máa ka Psalm 21 and 23, because ọ̀rọ̀ Wùmí àti Abọ́ṣìdé kì í ṣọ̀rọ̀ tó yẹ kán gbé sáyà rárá rárá rárá, kó má yẹ kán fún wọn ní high blood pressure, whatever, kán má jẹ́ kán jọ nítorí Ọlọ́run. Ọlọ́run mo fi bẹ̀ wọ́n. Tó bá dẹ̀ wá jẹ́ mùsùlùmí ni wọ́n, kán mú tẹ̀sùbá wọn, kán máa ṣe astagfirullah, kán máa ṣe astagfirullah, kán jọ nítorí Ọlọ́run, kán jọ nítorí Ọlọ́run. Ibẹ̀ tí máa bẹ̀ wọ́n nìyẹn. Kán ṣáà pamọ́ àmàrí justice yẹn lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo wọn náà máa túra wọn fó, wọ́n máa túra wọn fó ni fúnra wọn náà, wọ́n máa sọ ohun tó ń ṣe fúnra wọn náà, wọ́n máa jẹ́wọ́ ìṣe tó ń ṣe fúnra ara wọn ni. Wọ́n kán gbàgbé yẹn sẹ́gbẹ́ kan. Then tí tànà tẹ́ sọ tí ẹni ìyá Mohbad ó, torí mi ò ráyè, mo lọ síbì kan. Ìyá Mohbad ó ń bẹ̀ wọ́n kiri. Kí ló ń bẹ̀ wọ́n fún lórí èpè? Kì í ṣáà ṣe ọmọ bàbá Mohbad lè pè. So why tó ṣe wá tún lọ ń bẹ̀ wọ́n pé òun fi òun ló kó ẹ̀sùn wọn bọ́wọ́bọ́wọ́ sọ́mọ ẹ̀ lọ́wọ́ ní kó máa ṣàmáa rojọ́ gbogbo.
Ó ní nǹkan kò gbọ́dọ̀ ó ní nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà o kan jọ o.
Ẹ òun náà ló ṣèbí ó ti ṣekú pa Mohbad, ó tún fẹ́ ṣekú pa yẹn náà kó gùn sọ̀hún. Òun ló ń create ẹ̀, òun ló ń create ẹ̀ fúnra ẹ̀. Kò nídìí kó máa bẹ bàbá Mohbad nítorí kì í ṣe ọmọ bàbá Mohbad. Ó ti sọ pé kì í ṣe ọmọ èpè náà dẹ̀ ti ní òun ò ń ṣe alọ́ba. Ó ti lóun bí sóònù bàbá òun. So kí wàá ní ọ̀rọ̀ ọmọ bẹ̀bẹ̀ sí? Ó kàn ń wá mátàmọ̀ màtàmọ̀ ni, mátàmọ̀ màtàmọ̀ ló ń wá kiri. Kò ní ìdí gbogbo yẹn, kò ní ìdí ẹ̀. Bàbá Mohbad ò ní ìdí, kò ní ìdí ẹ̀bẹ̀ kankan tó ń bẹ fámìlì wọn. Wọn ò ní ìdí ẹ̀ rárá. Òun ni kó tún rọra ẹ̀ ṣe. Èpè tó bẹ̀rẹ̀ sí ní jù sí ọmọ ẹ̀ lórí tó tún fẹ́ kí ẹ̀ náà tún kó lọ. Ó ti ṣokú pa àkọ́kọ́, ó tún fẹ́ ṣokú pa ọkùnrin ẹ̀ kejì ẹ̀, ọwọ́ ẹ̀ náà ló kù sí lọ́wọ́. Òun ni kó tún àárín yẹn ṣe fúnra ẹ̀. Kò ní ìdí anything from baba Mohbad's family at all, at all, at all. Òun ló kó tún ra ẹ̀ ṣe. Kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ó ti yé mi yá wa.
Ẹ jọ, àǹtí Àdùfẹ́ wá ń kọ́ ọ.
Ẹ wọ́n lọ sí ọ̀dọ̀ ọkọ wọn Nàìjíríà ni, wọn dẹ̀ tí ì dé. Ṣé ẹ̀dẹ̀ pé tóbi bá ti wà ní kí bọ́yọ̀ kọ́ ti dìyàn mọ́lẹ̀ ni.
Lókè mọ́ máa bẹ́ẹ̀ ni, of course, of course, of course, definitely, definitely.
Ẹ ti mọ̀rọ̀ ọkùnrin àti
Anyway, màá pè yín later ṣá, màá pè yín later.
ẹ ṣe mà, ẹ ṣe mọ́ mi wá.
All right.
Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Inú mi dùn fún kinní kan pẹ̀lú gbogbo àwọn ìmọ̀ràn olówó iyebíye tí àwọn èèyàn ti ń fún màmá wa tí wọ́n rán wa. Hello ma.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ mà.
Ẹ kù sí mi ẹ̀ ní o.
Yes ma.
Yeah. Mo kí gbogbo ilé, mo kí everybody. Kákọ́ kí àwọn ìyá ìyá rere.
Yes ma.
Every mother, happy Mother's Day. Àwọn ìyá lálùbáríkà. Àwọn ìyá tó máa jẹ wọn ọmọ tí wọ́n ń ṣe ìyá Mohbad tó yẹ pé gbẹ̀yìn ayé ẹ̀ ó máa ráre kú ni. Ṣé ẹ ní ìyá wa yẹn tán sọ pé ọ̀rọ̀ yẹn ń ṣe àwọn bákan?
Ẹ mọ́mì, mọ́mì wa, ẹ ti gbàgbé mọ́mì wa, ẹ kọ́kọ́ ní ìyálòde QH Radio ló ń sọ̀rọ̀.
Gbàgbé ìyálóde kí oṣù ló ń sọ̀rọ̀. Ká máa sọ̀rọ̀ lọ pẹ́pẹ́pẹ́.
Ẹ ṣeun wa. Àmín.
Ṣé ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Mọ́mì wa ẹ̀ tán sọ pé ọ̀rọ̀ Mohbad ó ń ṣe àwa náà, ó ń ṣe wá gidi gan-an. Tẹ́pẹ́ tí bá tají lóòrù mo lọ́tọ̀ ni o. Tí bá kàn tají, ẹ̀mí mi á kàn sá lọ síbẹ̀ ni pé ah, Mohbad yìí. Wáyé ni gbèsè nǹkan tá a máa ní pé àdúrà ni máa sọ fún Ọlọ́run pé gbogbo ẹni tó wà nídìí ọ̀rọ̀ ìkọ́ Ọlọ́run tú àṣírí ẹ̀.
Àmín.
Kí Ọlọ́run ìkúnlẹ̀ àbíyamọ kó tú àṣírí ẹ̀. Kó bá tú àṣírí ẹ̀, kì í ṣe ìkúnlẹ̀ abiyamọ tìyá Mohbad, ìyá wa Holy Mary abiyamọ lóde ọ̀run kó bá wa tú àṣírí ẹ̀.
Àmín.
Torí ìyá Mohbad àgbọ̀dọ̀ máa fi ìyá Mohbad ṣe àdúrà, ìyá kì í ṣe ìyá. So ó ń wọ̀ wá lára títí máa àwọn ọmọ wa bí àwọn ò lè gbà tá a lè ṣe ká gbàdúrà lálẹ́. Táwọn bá pẹ́ àwọn ọmọ mi náà máa ṣáìdì wọn ló máa gbàdúrà, a máa forúkọ Mohbad, a máa fi ti bàbá ẹ̀ sí, a máa fi KH rédíò sí, gbogbo àwọn èèyàn la máa fi sí tó ní tán máa dárúkọ, tán máa dárúkọ, tá máa gbàdúrà. Gbàtí má gbàdúrà náà lálẹ́, àdúrà náà ni àdúrà sẹ̀ mọ̀, kò sí nǹkan tàdúrà ń ṣe tì, àdúrà ló máa ń gbà, kò ń ṣe agbára. Gbogbo nǹkan tẹ́ ń wò yẹn, gbogbo èèyàn tí kinní yẹn bà lágbàáyé, kì í ṣe àwọn nìkan, ó ba ìmọye èèyàn lágbàáyé. Ó bà wọ́n gidi pé ah, ah, irú ìlú wo leléyìí, irú àwọn èèyàn wo leléyìí, irú ìyá wo leléyìí, irú ìyàwó wo leléyìí.
So yẹ ló fi àyè gba gbogbo nǹkan yìí torí pé kí ni? Olè, olójú kòkòrò ni, alátẹnujẹ ni. Gbogbo ẹ̀dá tẹ bá ti rí láyè tó ní àtẹnujẹ, nǹkan tó máa ń gbẹ̀yìn wọn lélẹ̀. Ẹni tó bá ti látẹnujẹ, ó máa ta gbogbo nǹkan ní ẹ̀, ogún ìdílé èèyàn, àwọn fámìlì ẹ̀ kọ́ṣà ti fún lówó kó ti tà wọ́n dànù, ó máa tà wọ́n dànù ni torí owó. Òun ló máa lọ mú àwọn èèyàn tó máa pa àwọn aráalé wọn wá tó bá rí nǹkan kan, torí pé alátẹnujẹ ni. Alátẹnujẹ ń wò dé kí ńlá lẹ́wọ̀n ní nǹkan kan. Ṣé gbogbo nǹkan tí Mohbad ní, tí gbogbo tó tiẹ̀ jẹ́ pé o ti ṣe kinní yẹn fún Mohbad, wọ́n ní kò ṣe gbá o ṣàwo ṣe tó kó bá nígbà tó tiẹ̀ wá kú tán, ṣe ò ní béèrè justice ni? Pẹ̀lú gbogbo ẹ̀ náà, nǹkan tó wà lẹ̀ náà ló sì ranjú mọ́ nǹkan tó mọ̀ bóyá ò ní ò tiẹ̀ ní kò ní tọ́ sí ẹ, kò ní kọ́ sí ẹ lẹ́nu nú ẹ̀, ò tí ì mọ̀. Wọ́n ní aṣièrè ó ń kọ́rọ̀ jọ láìmẹ́ni tó máa lò ó. O ò mọ ẹni tó ní ogún gangan ò sílé ayé mọ́. Ìwọ tí ó ṣe pé kí ni ojókòó wàgé ọrùn onípèwọ̀ ní wọ́hùn mi, òwò náà jókòó, ojókòó mú ọmọ kan, ó fi táì ogún ológun bọ́lẹ̀, ogún tó yẹ pé tẹ́ pé tán bá máa ṣe gan-an, wọ́n kàn máa gbé 18 years sí lórí. Tí ọmọ yẹn ò bá di 18 years, wọn ò ní ṣe nǹkan kan. Tọmọ yẹn bá dẹ̀ di 18 years náà, wọ́n yìí máa ṣe DNA yẹn fún náà, bóyá òun ló ní ogún àbí kò ń ṣòun ló ní ogún. So èmi ò mọ nǹkan tí wọ́n ṣe. Ìyá Mohbad ò kì í ṣe abiyamọ. Èyí tí wọ́n dẹ̀ ń sọ yìí pé ìyá Mohbad ń gbé, ó ń pe àwọn ẹbí bọ̀dá, ẹbí bàbá Mohbad, ó better kan tó bá tiẹ̀ pé aago wọn, ó better kan má tiẹ̀ kẹ́nìkankan má gbé aago nípa tẹ̀ máa fún lésì. Èmi dẹ̀ jẹ́rìí bàbá Mohbad, kò jẹ́ padà sẹ́yìn.
Ah, wọn jẹ́ padà o.
Tó wu ẹ̀yìn orí àwọn tó máa náà, iwájú iwájú ló máa lọ. Tó nǹkan tí wọ́n ń bè, nǹkan tí àwọn ń wá kán máa lọ wá síwájú. Tí a ti sọ́lẹ̀ kan tí ìyá Mohbad tó bá fi pé òun lè gbẹ́rù lé àdúrà lórí, kó gbélé lórí. Bàbá gbogbo ayé nìyá nìyẹn ẹyọ kan, òun ló máa tara àkàjù, torí pé bàbá Mohbad bí àwọn ẹlòmíì. Tí bàbá Mohbad bá ṣe tó bá tún fẹ́ fẹ́yàwó, tún lè fẹ́yàwó kó bí ọmọ míì. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? So kó mú àwọn ọmọ ẹ̀ kó máa fi ṣe nǹkan tó bá wù òun ló làwọn ọmọ ẹ̀. Nǹkan tó bá wù ló lè fi àwọn ọmọ ẹ̀ ṣe. Eléyìí tó jẹ́ kí ọ̀rọ̀ Mohbad ta wá lára ni pé ìyà tí bàbá ẹ̀ ti jẹ lórí ẹ̀, gbogbo ìyà oríṣiríṣi tí bàbá ẹ̀ jẹ lórí ẹ̀, obìnrin ló máa ń sábà ń jẹrú ìyà yẹn lórí ọmọ. Kò wọ́pọ̀ lára ọkùnrin tó ń jẹrú ìyà yẹn. Nǹkan tó ń ta gbogbo alára yẹn pé àgbà tó yẹ kó máa tọ́jú bàbá ẹ̀ tán wá ṣe báyìí ní gbogbo èèyàn fi sọ pé àwọn ò ní gbà. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Nǹkan tí gbogbo èèyàn ṣe dìde yẹn lágbàáyé pé ah, ìyà lélẹ̀ fún bàbá yìí, tìtorí pé kò ní ìkọ̀kọ̀ lẹ ṣe báyìí, ẹ dẹ̀ dúró sórí ìkà, ẹ dẹ̀ ń claim nǹkan lórí ìkà. Ìwọ ìyá yìí náà dẹ̀ dúró de, ó dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan yìí ò dáa. Ìwọ ọmọ, ìwọ ìyàwó náà dúró mọ̀ pé nǹkan yìí ò dáa. Ẹ̀yin ẹbí ìyàwó gan, ìyá tó bí ìyàwó gan mọ̀ pé kò dáa. Ìyá tó bí ìyá ìyá yẹn gan ó mọ̀ pé kò dáa. Gbogbo èèyàn lágbàáyé mọ̀ pé kinní yìí ò dáa, ipe ìkà ni. Ẹ̀yin tẹ́ ń support obìnrin yìí náà, ẹ rí pé ìkà ni náà. Nǹkan tẹ́mi sọ ni gbogbo àwọn tó ń support wọn, tó ń pè ya Mohbad níyà rere, abiyamọ dáadáa, ṣé wọn lè pè é sí àwọn bíi sẹpẹtẹ́rì? Ṣé wọn lè pè pé à ìyá, ṣé ẹ tún gbẹrù wo lẹ́ ń gbélé ọmọdé yìí lórí? Torí ẹrù tẹ́ ń gbélé lórí yìí, ọrùn máa wọ̀ ọ́ o.
Pé ọ̀ràn màrè.
Ọ̀rọ̀ lélẹ́yìí o, ọrùn máa wọ̀ ọ́. Irú eléyìí tí wọ́n ti lọ sọ síta ń sìn, wọ́n ti sọ, wọ́n ti kọ́ sílẹ̀ fún. So gbogbo wọn pátápátá, àti Naira Marley àti Sam Larry àti tó kó tó má kù díẹ̀ ní Elégùṣì gan máa dé, ó máa dé coroner, ó máa dé coroner inquest. Gbogbo orúkọ wọn ni wọ́n ti file, wọ́n ti file orúkọ wọn. Gbogbo wọn náà máa dé inquest, gbogbo wọn náà máa lọ sí high court. So wọ́n máa mú fẹ́ni tó kù ní òun sì gbogbo nǹkan tó fẹ́ tó bá wù ú kó gba gbogbo ẹ̀ kó gbé sórí. Kò sẹ́ni tó ròhun àtìyẹ́ bó ṣe yẹ ṣe fẹ́ nìyẹn. So tó máa ti gbé gbogbo ẹ̀ tí lórí, kó rọra gbé pamọ́, kó máa jẹ́ nínú àgọ́ rẹ̀, torí pé kò sẹ́ni tó ràn. Kò sẹ́ni tó ránṣẹ́. So ìyá Mohbad ò sí nínú abiyamọ, Wùnmí ò sí nínú abiyamọ. Bá ṣe sọ́njọ́ yẹn náà nìyẹn pé Wùnmí kì í ṣe pé oyún tó ní, Mohbad ò kí Mohbad ò bá lò pọ̀ gbogbo oyún tó ní. So bóyá ó lè form oyún, torí ká Wùnmí gan bá jábíamọ ni, kò ní jẹ́ kí wọ́n máa drag Liam ìpè torí stupid thing tó fẹ́ gbà. Kò ní jẹ́ kó máa drag ẹ̀ báyẹn, ọmọ ẹ̀jẹ̀ run tí ò mọ kankan.
Kò ní jẹ́ kó máa drag ẹ̀. Gbogbo ìgbà tó wà ní oyún tí Mohbad bá fẹ́ tọ́pù oyún tó lóun ní, ìgbà yẹn ló máa gbéjà wá tó máa lọ sùn sóòtẹ́ẹ̀lì. Ìgbà yẹn ló máa lọ sùn sóòtẹ́ẹ̀lì. So kò lérò, èmi ò lérò pé òun ló bí Mohbad, òun ló bí kinní. Ó lè ra ọmọ kó wò pé nǹkan kan fẹ́ fi ṣe business, bí àwọn tó máa ń fi ọmọ ṣe bára, tó máa lọ rent ọmọ tó máa fi ṣe bára. Tó bá ti fi ṣe business tán, á lọ gbé fún màmá ọlọ́mọ padà, á dẹ̀ fún lówó, ó ti tán, á dẹ̀ bá ìrìn àjò ayé ẹ̀ lọ. Ó ti ní plan láti wò pé mi òun máa kúrò lẹ́kọ̀ọ́. Báwo ló ṣe máa sọ pé torí pé èèyàn ò lọ bẹ́ẹ̀ ṣe Canada visa, òun ló ṣe pa? Báwo ló ṣe fẹ́ bẹ́ẹ̀ ṣe tó bá fẹ́ ṣe lọ as a family, báwo náà ṣe fẹ́ ṣe Canada visa fún ọmọ yẹn? Torí gbogbo embassy ni wọ́n ti ń ṣe DNA nsìn, bóyá èyí lẹ lọ́mọ as a family, báwo ló ṣe fẹ́ ṣe fún ẹ? Gbàtí òye pẹ́ ẹ lọ fún visit, tó bá mú ẹ lọ síbẹ̀, fẹ́ ìwọ fẹ́ lọ dúró sọ̀hún ni, kó tó lọ dúró sọ̀hún, ó lọ yọ ọmọ lọ́mọ. Ṣé yẹn tó nǹkan tó máa fi pa ọmọ lé lórí ni?
Kò tiẹ̀ tó torí.
Tí ó máa ṣe pé ó ti gbé ṣùgbọ́n ó ti wà ní ọkàn nǹkan tó fẹ́ ṣe fún pé ọmọdé, ìwọ ló máa rẹ́yìn ẹ̀, torí gbogbo nǹkan tó ní kò dáa, kò dáa. Ìwọ ìyá náà dẹ̀ tún jókòó, ó jókòó síbẹ̀ torí pọ́n ti promise ẹ lówó. Ìwọ àdúrà ń sìn, owó tí wọ́n wá promise ẹ, gbogbo nǹkan tí wọ́n promise ẹ, ṣé kìí ṣe ìfẹ̀yìntàgbà wọn máa lọ hang ẹ ní ọ̀nà ọ̀run ló ti máa lọ lò ó? Because tí wọ́n bá gbé gbogbo ẹ̀ lọ, tó gbé gbogbo ẹ̀ bọ̀, tó fi gbogbo ẹ̀ lé ẹ lórí nísìn, ẹni tó kọ́kọ́ mú lọ sí kóòtù, ó ní pé kán béèrè lọ́wọ́ ọmọkú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Tó bá tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, àwọn gbogbo èèyàn mọ̀ pé ọmọkú tó pa ẹ̀gbọ́n ẹ̀ toró wà ń bẹ̀.
Ẹ ṣe mọ́ mi wá.
Ó wà ń bẹ̀.
Ẹ ṣe mọ́.
Tó ẹ jẹ́ kí n fi platform fẹ́ lóbi kan sọ̀rọ̀.
Ẹ ṣe mọ́ mi wá, ẹ ṣe mọ́. Tó ẹ jẹ́ kí a máa fi voice note ránṣẹ́ fún people's opinion. Ẹ̀yin tó wáyé pé ẹ bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó bá ṣẹ́kù, ẹ jẹ́ ó di people's opinion. Ẹ ṣe gan ni tẹ́ darapọ̀ mọ́ wa o. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH